Bless you, King of all nations. Arúgbó ọjọ́, agùnmálópin. We bless you, oh God. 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 Hey, yatadabada. We bless you, Jesus. I magnify you from the depths of my heart. You know I am nothing without you. You know there is nothing I can do or say without you. You are my voice, you are my strength, you are my utterance. You are the reason I am living, oh God. You are the reason we exist. You are the reason, Jesus, you are the reason. Blessed be your name, Almighty God. I'd like us to say in 1 minute that everyone that will be viewing from wherever they may be, both in Nigeria and outside Nigeria, that the Lord himself will meet everyone at the point of their needs. We don't want this moment, we don't want it to be like every other online praise, but we want Jehovah to meet people at that very point of their need. Most importantly, we want them to come to the knowledge and understanding of Jesus. Through this moment with Yahweh, souls will be saved. Lives will be saved. Souls will run back to Jesus. Every lost sheep will come back home. Every lost sheep will come back home. Every prodigal sons and daughters will retrace their steps back to Jesus. Lift up your voice and pray to him. Lord, we speak and we decree that in the name of Jesus, you will meet every life. You will meet every soul at the point of their needs. Most importantly, Father, they will come to the understanding of your word and your name. Truly, they will accept that you are the only living God. Every household, every nation will accept that you are the only living God. Blessed be your name, awesome God. To you we give it all to. We enthrone you, Jesus. Hallelujah. In Jesus' name we have worshiped. Father, we speak this evening that only your name alone will be glorified. We destroy every self, every flesh. We destroy everything called human. And we resurrect the spirit of the living God. Sweet Holy Spirit, do that which you know how to do best today in the name of Jesus. Sweet Holy Spirit, be our harmony. Be every sentence, be our utterance in the name of Jesus. Guide our lips, guide our tongues. No error will befall anyone here today in the name of Jesus. Everything will work perfectly according to the ordinance of Jesus. Thank you, everlasting Father. In Jesus' name we have prayed. Hallelujah. What's the time? Past 4. Okay. What is that? E flat. Somebody lift your voice and exalt him. Lift your voice and exalt him. Lift your voice and magnify Jesus. Lift your voice and magnify your Father, your Maker, your Restorer, the King of all nations, the Lion and the Lamb, the King that can never be dethroned. We worship your name, Almighty God, excellent Father, glorious King, the wonderful Waymaker. We bless your name, Jehovah. Ayadadada. We bless your name, Jehovah. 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 Yeah, that. We bless your name, my master. I bless your name, my healer. I bless your name for who you were. And I worship you for who you are. I bless your name for who you are. And I worship your name for who you are. We bless your name, Jehovah. I bless your name, Jehovah, and I worship you for who you are. Somebody worship Jesus from the depth of your heart. I worship you for who you are, and I worship you for who you are. Together we worship you for who you are. I worship you for who you are. And I join the host of To lift your name. I bless your name for who you are. I bless your name for who you are. I join the heavens to magnify your name. I bless your name for who you are. We bless your name for who you are. I bless your name for who you are. Only you are faithful, only you are righteous. I bless your name for who you are. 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 And I worship you for you are King. I bless your name for who you are. And I bless your name for who you are. I bless your name for who you are. Jesus, collectively together as your sons and daughters, we bless your name for who you are. Only you are faithful, only you are righteous. I bless your name for who you are. And I bless your name for who you are. And I bless your name, I bless your name. I bless your name for who you are. And I bless your name. I bless your name. I bless your name for who you are. Hey, you are the first. You are the last. You are the beginning and the end. I bless your name for who you are. Arúgbó ọjọ́ ajá má jẹ̀bi ẹni. I bless your name for who you are. Mo gbé ọ̀gá ọba tiwa olórí ayé gbogbo. I bless your name for who you are. For who you have been, for who you are to me and this household. I bless your name for who you are. Hey, àtàmájẹ̀bi ẹni. I bless your name for who you are. And I bless your name for you are God. You are the reason I live. You're the very one for me. Láláìsí rẹ kò sí èmi. You are the reason I live. The reason we are standing as a nation, the reason we are standing as a family, the reason every home is still together. You are the one for me, Jesus. You are the reason I live. You are the reason I am breathing. You are the reason I live. Jesus, you are the one for me, oh God. You are the very one for me. Ìrànlọ́wọ́ aláìléèyàn, you are the reason I live. You are the reason I live, oh God. You're the one for me. Immortal, you are the one for me. In this nation, why should we fear when we have you surrounded by your love? Jesus, your everlasting love. Yeah. Why should I keep what people they will never know? Kò lè yé wọn o. Why should I fear my master when I have you? Jesus, surrounded by your love, by your everlasting love. Why should I fear? Why should I care what people say? Ananina kata naye, inananete Jesus, they don't know. They don't know how you care for me. And they don't know who you are to me. Jesus, they don't know how you set me free. And they don't know what you are to me. They don't know how you heal this nation. For they don't know how you set us free from every virus. They don't know what you mean to us. Jesus, they don't know who you are. Hey, Kayada. Ba, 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 oh. Ba, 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 me. You are ba, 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 oh. Ba, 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 ba. When we call you our Father, it is because we know how effective your name is. When we call you our Father, it is because we are bold to tell the world that you are the only Father. When we call you Abba Father, it is because we are sure of how miraculous you have been. When we call you Abba Father, we tell the world that only you can do what no man can do. Baba. Baba, oh, Baba, oh. See, Baba, Baba, oh, Baba, oh. Baba, Baba, oh. Olórí ayé tó ń jọba lórí ọ̀run o, bàbá, bàbá, bàbá. Akọ̀mọ́tíkà lẹ́yìn nìyàn Jésù. Bàbá, bàbá, bàbá o. Eya dada di nana de te de da. Bàbá o, bàbá.
Arúgbó ọjọ́, arógun má tìdí, arógun dádé o.
Eh, kaya dada de.
Ọ̀pá tírí kanlẹ̀ ó kọ̀ọ̀rọ̀ alákejì.
Ikado shada.
Olórúkọ ńlá, olórúkọ ìyanu, olórúkọ arẹpẹtẹ.
Inana tinana tada.
Arabaribiti aribiti rabata.
Ikada bayete.
Àlejò tó ń ṣonílé kọrin kẹsẹ̀.
Inana ni nana de te de.
Olórúkọ ńlá, olórúkọ ìyanu, àdàgbà má tẹ̀pá.
Ikatuza de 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 de.
Olórúkọ ńlá ńlá ńlá, ọba tó ń jẹ mímọ́, tó ń gbẹ mímọ́, tó ń wá mímọ́.
Inamakosha da de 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 de.
Ó fi mímọ́ bora bí aṣọ.
Baba, Baba, Iyana nina na de de de.
Bàbá tó ju gbogbo bàbá lọ, bàbá tí ò ní bàbá, ọba tá ń tọ̀ lájò tó ń jẹ́ wà nílé, ọba mi ọ̀rọ̀ kódógọ́, àṣírí ayé òun ọ̀run, ọba tó ń gbàdọ̀bálẹ̀ gbogbo ọba, bàbá mi, bàbá mi,
Baba, Yetaki namakosha da da. Ibana de de. Ina.
bàbá, bàbá, bàbá ooo.
Eh, Baba, Baba.
Bàbá o, bàbá o, bàbá o, bàbá o.
Baba, Baba mi.
Bàbá àgbàlagbà tó ń dàgbà tí ò lọ jígí.
Yekadi da da de. Baba, oh, Baba, oh.
Àwa yẹn ò rí ìdí yín Elédùmarè ọba mímọ́.
Imana de te. Eh. Eh.
Ọ̀kan ṣoṣo ọ̀rọ̀ tó ń sọ gbogbo ọ̀rọ̀.
Ikadabade te na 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 na. Ikaya de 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 shani na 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 de.
Àṣírí ayé òun ọ̀run. Àgádágodo ẹ̀mí gbogbo ènìyàn. Ọba tó ń gbénu kẹ́tẹ́kẹ́tẹ́ sọ̀rọ̀.
Inana na te de.
Bàbá mi, bàbá àgbàlagbà.
Eh. Baba. Eh. Etadabakaya na nete. Ìlú Anábọ́sí yàtà kóṣà tí nàyàtà ìkàdàbàkìtà dọ̀ṣà. You are the father to the fatherless. Baba oh.
Bàbá tí ò ní bàbá.
Hey.
Bàbá tó ju gbogbo bàbá lọ.
Yikata da ba da ba da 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 da.
Olórí ayé, àṣàkẹ́ ọ̀run.
Yetekedebo shada ba da.
Bàbá àwọn aláìní bàbá.
Ikatuzane na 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 te.
Bàbá àgbàlagbà tí òkè bá fi ga gbága ní.
Hey.
Bàbá mi, arínúròde olùmọ̀ràn ọkàn.
Hey.
Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba.
Hey, yes you are.
Ọ̀pá tí rí kanlẹ̀ ó kọ̀run. Èrìlá katabu, àkàtà rẹ̀ yẹ́rìyẹ́rì. Olórúkọ ìyanu, arínúròde olùmọ̀ràn ọkàn.
Hey.
Alagbalúgbú omi òkun àbùkù tó ń mi ọ̀sà.
Yeah, that is who you are.
Aráyérọ̀rùn lẹ́ẹ̀kan ṣoṣo.
Baba, Baba, oh.
Bàbá, bàbá mi, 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 bàbá mi.
Eh, na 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 te de. Baba, oh, Baba.
Àwọlẹ̀ níwájú rẹ̀.
Eh, tada baya tikada.
Àwọn àgbààgbà mẹ́rìnlélógún tí ń bẹ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Ikana katabo shata da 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 da.
Wọ́n ṣe mímọ́, wọ́n kọ́ mímọ́, wọ́n yìn ọ́.
Ete na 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 di da da da.
Wọ́n ṣí adé orí wọn kalẹ̀.
Jesus.
Ìwọ nìkan ni wọ́n ń bọ lọ́sàn-án àti lóru. Àwọn áńgẹ́lì wọ́n kọrin hallelujah, wọ́n yìn ọ́. Wọ́n ṣe bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi. Hey, hey. Hey, bàbá, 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 bàbá. Bàbá mi, bàbá mi, bàbá mi. Bàbá mi, ìwọ ló lọ́pẹ́, ìwọ ló ní, ìwọ ló lógo, ìwọ ló lẹ́yẹ. You alone, we cry Abba Father, we cry Abba Father. Hey, hey. You are the father to the fatherless, mother to the motherless. Hey! Elikuli abalika fatiye nakatu yedekelede. Iya manuke teye niye badaya. Baba, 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 baba mi, baba mi, baba mi, bàbá mi oh, bàbá mi oh. Àwọlẹ̀ níwájú rẹ̀, àwọlẹ̀, àwọlẹ̀ àyànlógo. Bàbá mi, bàbá mi oh, bàbá mi oh. Hey. Hey, bàbá, bàbá, bàbá oh. Rọ̀jò ìbùkún rẹ̀, Ọlọ́run. Bàbá, bàbá, oh. Bàbá, bàbá. Bàbá, bàbá, oh. Ìwọ la pè, ìwọ la ké pè. Kábíyèsí. Father, we worship you.
Jésù ní bàbá bàbá mi. Olùgbójúlé olùfọkànsìn. Adúró gbọ̀ngbọ̀n ìbójú ogun bá lé. Àríro àlá Ọlọ́run ìyanu wò. Jésù ní bàbá mi. Hey, ọba tí ò fi tọba ayé ṣe. Tó ń jọba lórí ayé àti ọ̀run ọ̀rẹ́ lẹ́sẹ̀ o. Jésù ní bàbá mi. Tó bá jọlọ́wọ́ ayé ló dá wa lọ́lá o, á sì mú wa lẹ́rú. Tó bá jọba ayé ló fún wa lóúnjẹ, á sọ wá dẹrú. Ṣùgbọ́n Jésù ní bàbá tí kì í sọ ní dẹrú. Èèkàn ní nánà tẹ́tẹ́dẹ́dẹ́ máa yí káyà dé ta. Ìlú anani kìtàbálẹ̀ kẹtọ́ tẹ́tẹ́dẹ́. Akuza kita mayataba. Edadabita duzi nanane teke. Ikadabuzi nanayi tekedosha. Ibadusa teke tusha tabayada. Baba.
Every other God, they are the works of men. You are the only God. Baba, there is none like you. Every other king, they are the works of men. You are the only God. There is none like you. Ah, Ezem, Ezem, Ezem Nadidu. Ezem, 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 Ezem Nadidu. Ezem, Ezem, Ezem Nadidu. Ayatadada. Eze, Eze, Eze Nadidu. Ayekedede. Eze, Eze, Eze. Ayatika ya na na na. Eze, Eze, Eze Nadi. Manoye wai ezitewo n'imoti kabiakute ọnọdụ na-emetụ ya n'obi. Eze, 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 ekamanesa dabakosata. Jesus, onye nwanyị ezitewo n'imozi kabiakute ọnọdụ na-emetụ ya n'obi. Eze, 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 you are Jehovah. You are Jehovah. You are the mighty man in battle. You are Jehovah. You are the mighty man of war. You are. You are Jehovah. You are Jehovah. You are the mighty man in battle. You are Jehovah. You are the mighty man of war. You are Jehovah. Kaya. You are the mighty man in battle. You are Jehovah. You are the mighty man of war. You are Kaya Tabadada. You are the mighty man in battle.
Yes, Lord.
Your name is Jehovah. You are the mighty man of war. You are. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí ó lè kọ̀ wá. Ṣùgbọ́n Jésù ó jẹ́ èyí kò jẹ́ gbàgbé mi o. Jesus, Jésù lọ̀rẹ́ òtítọ́, ọ̀rẹ́ òdodo. Yes, you can never fail. Somebody raise that roof with your hallelujah. Jesus.
Gbàgbé mi. Yeah. Bàbá mímọ́ kò jẹ́ gbàgbé mi. Ó dá mi lójú pé Jésù kò jẹ́ gbàgbé mi. Everyone watching online, both on Instagram and Facebook, wherever you're watching from, in case you don't have your request yet, I'd like you to please get your pen and your paper. Write down that seven request. All you will be doing is to dance to the victory the Lord has given you over that seven request. Just go ahead, write it. Write those vision, make it plain. Seven requests. You are holding that seven requests in this next segment and next phase because you are dancing with it. Hey, hallelujah. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé. Somebody, wherever you are, make a joyful noise.
Hallelujah.
Make a joyful noise. Hallelujah. We bless your name, Jesus. Oh, ah. Kò jẹ́ gbàgbé mi. Bàbá mi mọ̀ wá, kò jẹ́ gbàgbé mi. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí ó lè kọ́ni sílẹ̀. Ṣùgbọ́n Daddy kò jẹ́ gbàgbé mi, kò jẹ́ gbàgbé mi o. Ọ̀rẹ́ òtítọ́, ọ̀rẹ́ òdodo. Yeah, hallelujah.
Ọlọ́run mi, mo wá dúpẹ́.
Aha.
Ọlọ́run mi, mo wá dúpẹ́.
Mo wá dúpẹ́ o.
Ọlọ́run mi, mo wá dúpẹ́, mo wá dúpẹ́, mo wá dúpẹ́. Ọlọ́run mi, mo wá dúpẹ́. Nítorí pé
Ẹ̀yin lọ́ba tó ṣe tàná.
Ó dájú dájú dájú.
Ó dájú pé ó ṣe tọ̀la. Ọlọ́run mi, mo wá dúpẹ́.
Kí ni máa fi san oore rẹ, bàbá? Kí ni máa fi san oore rẹ, ọmọ? Even if I have 10,000 tongues, it's not enough to praise you. Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san o?
Kí ni máa fi san oore rẹ, bàbá?
Everybody.
Kí ni máa fi san oore rẹ, ọmọ?
Kí ni máa fi san oore rẹ o?
Kí ni máa fi san oore rẹ, mímọ́?
Ó yá fìyìn f'Olúwa, fògo f'Olúwa, fọlá fún ọ̀gá, ó tóbi ó yéye, àánú rẹ̀ kò láfiwé.
Olúwa fògo f'Olúwa, fọlá fún ọ̀gá, ó tóbi òye, àánú rẹ̀ kò láfiwé.
Ó yá fìyìn f'Olú, fògo f'Olú, fọlá f'Olú Olúwa o. Ó tóbi ó yéye, àánú rẹ̀ kò láfiwé o rárá.
Olúwa fògo f'Olúwa, fọlá fún ọ̀gá, ó tóbi òye, àánú rẹ̀ kò
Ẹ máa ṣe o.
Kábíyèsí ọ̀la
Ìyìn o. Àwọn wájú o, àrọ́wọ́ yìí. Àdúpẹ́ ṣe.
Aha.
Àwọn ẹ̀yìn wo ará yìí ló jẹ́ káwá yìí bàbá. Orí Olúwa uncountable ni, àánú rẹ̀ is unspeakable, títóbi rẹ̀ ò láfiwé, ọlá rẹ̀ mà láìpẹ́.
Olúwa fògo f'Olúwa, fọlá fún ọ̀gá, ó tóbi òye, àánú rẹ̀ kò láfiwé.
Ó yá ta ló dàbí Ọlọ́run kò wá.
Kò sí. Aha. Kò jọ.
Ta ló dàbí Ọlọ́run kò wá sọ?
Kò sí.
Jésù Kristi ní màsítà.
Kò jọ.
Òkú kọ́ ọba àtàlà o.
Kò sí.
Jésù Kristi ní màsítà.
Kò jọ.
Balẹ̀lẹ̀ mi lábúlé o.
Kò sí. Kò jọ.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù, ẹ ṣe o.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o,
Ẹ ṣe o, Elédùmarè.
Ẹ máa ṣe Jésù.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù, ẹ ṣe o.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù, ẹ ṣé.
Ẹ ṣeun o bàbá, lórí ayé wa, lórí iṣẹ́ wa, ẹ máa ṣe Jésù, ẹ ṣé o.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù, ẹ ṣé.
Elédùmarè.
Aha.
Ta ló dàbí Ọlọ́run kó wá?
Kò sí.
Ta ló dàbí Ọlọ́run kó wá sọ̀sẹ́?
Kò sí.
Jésù Kristi ní màá sọ.
Kò jọ.
Òkú kọ́ ọba àtàlà o.
Kò sí.
Jésù Kristi ní màá
Kò jọ.
Malele mi lábúlé o.
Kò sí.
Kò sí.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù, ẹ ṣe o.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù.
Ẹ ṣeun o, ẹ ṣeun. Ẹ ṣe.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù, ẹ ṣé.
Ẹ ṣeun o bàbá, ẹ ṣeun o bàbá, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù. Ẹ ṣe o.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ máa ṣe Jésù, ẹ ṣé.
It down. Wherever you are, you will raise your two hands up. Oh yeah, this way. I can see here. Oh yeah, come on now. Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára o, gbogbo ayé ló mọ̀ sẹ́.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára o, gbogbo ayé ló mọ̀ sẹ́.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Ó yá sọ pé kábíyèsí, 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 kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o, kábíyèsí, ó yá kábíyèsí, kábíyèsí, kábíyèsí,
Kábíyèsí.
Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé o. Bó ṣe fúyẹ́ tó, Jésù mi ẹ̀ máa wọ́ wojú àtẹ ilẹ̀kẹ̀ lọ. Arúgbó ọjọ́. Ó yá kábíyèsí, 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 kábíyèsí. Ó yá kábíyèsí ọmọ ṣe balẹ̀ ọba tó. Ó yá ṣe báyìí mo ṣe bàrẹ́ o.
Ó ṣe bàrẹ́.
Ó yá kì í kọ́ ba níbẹ̀rẹ̀, a kì í kọ́ ba nínàró.
Olúwa.
Mo ṣe bàrẹ́ o, mo ṣe bàrẹ́. Mo forí balẹ̀, mo káwọ́ sókè. Mo ṣe bàrẹ́ o, mo ṣe bàrẹ́. Jésù nírẹ̀lẹ̀ ọkàn mi ní mo
Wá rí.
Kábíyèsí o.
Mo ṣe bàrẹ́. Ọba tó dùn gbogbo.
Mo ṣe bàrẹ́ o, mo ṣe bàrẹ́. Ìbà fọ́ba aládé. Ìbà fọ́ba tó ń gbadé lórí ọba o. Ọba tí ń rọba lóyè, ọba tí ń ṣí ọba nípò. Mo ṣe bàrẹ́ o. Mo forí balẹ̀.
Mo káwọ́ sókè.
Mo ṣe bàrẹ́ o.
Mo ṣe bàrẹ́.
Nírẹ̀lẹ̀ ọkàn mi ni mo
Wá rí.
Kábíyèsí o.
Ọba tó jù gbogbo.
Oya only you can do what no man can do. Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no
Yes.
You are the King of glory. Elédùmarè. Elifakulia mani ekete. Arikalubi nakalia fatayada. Alakutie nakelie fete kutie. Erina katayada fitie nakatayada. I never see any king like you.
Yeah.
I never see any king like you. Àwọn ọba wọn ṣí adé orí wọn kalẹ̀ wọ́n bọ̀ ẹ́.
Yeah. Ah.
Ìwọ ni wọ́n bọ̀ lọ́sàn-án àti lóru. Wọ́n wà ní ìsálú ọ̀run wọ́n ṣe mímọ́.
Yeah.
Wọ́n dọ̀bálẹ̀, wọ́n ṣe kábíyèsí. Wọ́n ṣe kábíyèsí rẹ̀.
Kábíyèsí o.
Kábíyèsí rẹ̀. Sọ pé kábíyèsí rẹ̀. Hey!
Kábíyèsí rẹ̀.
Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba.
Kábíyèsí rẹ̀.
Jésù.
Kábíyèsí rẹ̀.
Ọba tá ò lè rọ̀ lóyè.
Kábíyèsí rẹ̀.
Jesus.
Kábíyèsí rẹ̀.
No one can demote you.
Kábíyèsí rẹ̀.
No one can challenge your authority.
Kábíyèsí rẹ̀.
No one can see the end of your glory.
Kábíyèsí rẹ̀.
No man can know the end of your love.
Kábíyèsí rẹ̀.
No man can see the end of your power.
Kábíyèsí rẹ̀.
Hey.
Kábíyèsí rẹ̀.
Kábíyèsí o.
Kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀.
No man can see the end of your glory. Everybody. No man can know the end of your love. Oh, Baba mi. No man can see the end of your power. No man can know the end of your grace. Yeah.
As far as the heavens stand, stand above the earth.
You are exalted.
You are exalted.
Unlimited God.
Unlimited.
As far
As the heavens stand, stand above the earth.
You are exalted. Unlimited God.
Unlimited.
You are exalted.
Hey, you are exalted.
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 Unlimited God.
Unlimited God.
You are exalted.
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 Unlimited God.
Unlimited. Aga m ahụ ihe ga-eme ka m gawa Chineke. Aga m ahụ ihe ga-eme.
Ka
Aga m ahụ. Hey! Ka m jawa Chineke nọ. Ka m jawa Chineke nọ. Olórí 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 yín. Ka m jawa Chineke nọ. Odogwu aka saka.
Jesus.
Ebube dike n'agha. Ka m jawa Chineke nọ. Ka m jawa Chineke nọ. Jesus, ka m jawa Chineke nọ. Ka m jawa. Ee, aga m ahụ. Aga m ahụ. Oh yeah, lift your two hands to heavens. Say you are worthy.
Jesus.
You are worthy. You are worthy of our praise. Hey, hold it. Those requests you are holding in your hands, you will begin to wave them to the heavens like this and declare to your Father that He is truly worthy, that you know that only Him can do what no man can do. Even so many are saying in this time and season, things are difficult.
But for you and your household, nothing shall be difficult for you in the name of Jesus.
Amen.
Oh yeah, wave those testimonies to heavens. Wave those requests to heavens. And tell your father, you are worthy. You are worthy. Jesus, you are worthy
You are worthy of my praise.
of my praise. Ẹlẹ́bùrú ìkẹ́, ẹlẹ́bùrú ìkẹ́. Aránibánilọ. Kábíyèsí olórí ayé o. Ọba tó gbà mí là o. Jésù. We give it all to you, Jesus. Only you are worthy. Ẹlẹ́bùrú ìkẹ́ o. Òrùmọ̀ oníṣẹ́ fàyà sí o. Ìwọ lára mi bá mi lọ o. Jésù. Ọba tó gbà mí là o. Ọba olówó iná. Kábíyèsí ìwọ nìkan lógo yẹ o. You are worthy. Aráyé kọ́ba ní kábíyèsí. Wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ìwọ nìkan ní kábíyèsí. Tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí. Èlú ọ̀nà tẹ̀dẹ́bàjà tàdé. Ìkànnì nánánánánánánà ṣàtìdá. Ẹ̀kú àzídà tábàdúzà náyà tẹ́ẹ̀dẹ̀. Èékàdàbàyẹ tẹ́ẹ̀dẹ̀dẹ̀. Aráyé kọ́ba ní kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ìwọ nìkan ní kábíyèsí. Tá a gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí. Ayérayé a ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣadé tá a mọ̀gbà tó dé sórí ẹ̀. Jésù ṣe bàtà tá a mọ̀gbà tó wẹsẹ̀ rẹ̀. Kẹ́nikẹ́ni kan ò mọ̀ ọ́. Ọwọ́ mi lókè gbogbo àwọn tọ̀run júbà ọ́. Ìwọ nìkan ni wọ́n mọ̀ ọ́. Jésù kí ló wá ṣe mí ṣàyè mi tí wọ́n ní máa bọ̀? Kí ni ó wá ṣe mí tí wọ́n nílé máa júbà rẹ̀ o? Kí ni ó wá ṣe mí tí wọ́n nílé rẹ̀ o? Ọ̀dígọ́ yẹ́gì náyà na Jésù. Ọ̀dígọ́ yẹ́gì náyà na Chineke. Ọ̀kàkà ọ̀kàkà ezemo ide ebube agị juru eluigwe. I know that my Redeemer lives. I know he's not far from me. Yeah. I know when he will arise, the world will know that my Redeemer lives. I know, I am very sure. I know you are not far from me. Yeah. I know that when you will arise, the whole world will know that my Redeemer lives. Yeah. I know, I am very sure. And I know, I know, I know, I know. And I know you are not far from me. Yeah. The world will know that my Redeemer lives. Yeah. Okemo, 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 eh! Okemo, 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 Ebube dike. Dagwele n'otu dị Worship His holy name. Ete kanaka tiza dabaya. Ibadosi tana katize de. Eluana nina namo shatika yada. Egreduzi kata danine teke debosha. Eka yada dada. Eh, oye wa ezitewo. Nimoti aname. You are the living God. Oh. Yes, no one like you. Onye nwe anyị ezitewo. N'imozi kaname. You are the living God.
Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ̀, Ọlọ́run àgbàlagbà. Ẹ̀yin lọ́ba tí ó ní pẹ̀kun, ọba láéláé. Ẹ̀yin lẹ ṣe yìí, ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ẹ̀yin lẹ ṣe yìí. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù ni Ọlọ́run àgbáyé. Mẹ́sáyà Ọlọ́run wa ẹ ṣé o, àwa yìn ọ́ lógo, ẹ ṣé o. Kí lẹ́mí mímọ́ Ọlọ́run lè ṣe, kò sẹ́ni tí wo jùlọ bàbá. Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ó tóbi títí ayé gbà ọ́, ó fọ́run ṣètẹ́, ayé wa dàkó títí sẹ̀rẹ̀ bàbá. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi Ọlọ́run àgbáyé. Ní títọ́gbọ́n ò láfiwé, ní títagbára kò sẹ́ni já kojú rẹ. Ta ló jọjà pé níwájú ọjà pànìyàn? Kí ló sọ àjẹjàmọ́ níwájú ọba tó pàṣẹ àgbáyé? Wọ́n kéré sí ọ láfiwé, wọ́n kéré sí ọ láfijọ́. Ọba tó yọ nínú ìyìn ni Olúfìyìn Ṣọlá, Olúfìyìn Ṣayọ̀, Olúfìyìn Ṣògo. Ọlọ́run tó ń jẹ tó mu nínú ìyìn mo gbé ọ̀gá. Ọlọ́run ọ̀rọ̀ ó ṣẹ̀dá ọ̀rọ̀, ó fọ̀rọ̀ dénìyàn, ènìyàn sì ń sọ̀rọ̀. Bẹ́gungun ṣe ń dàgbà nínú aláboyún, ìwọ olóyè, ìwọ ọlọ́mọ, ire lọ́wọ́ ẹni tí ìrètí ṣan iṣẹ́ ọwọ́ rẹ ni. We bow down and worship Yahweh. We bow down. Yeah. We bow down. We bow down and worship. We bow, we bow, we bow, we bow, we bow, we bow. Wherever you are watching from, come on. Bow down before his throne. We bow, we bow, we bow, we bow. Everyone. Yahweh, Yahweh,
This is what I hear in my spirit. This is what I hear in my spirit. The Lord is bringing forth ideas. Ideas that will make your name an household name. Ideas that will make even presidents seek for your autographs. Yahweh, Yahweh, Yahweh. Hear what I heard again in my spirit. When the whole world is talking about famine, in your household there shall be abundance of rain. You are Yahweh. You are Yahweh. Baba láìní bàbá. Jesus, you are Yahweh. You are Yahweh. Yahweh. Baba, Baba. Baba, Baba mi. Call him your father. Baba, Baba. I hear again in my spirit. I'm hearing this so loud and clear. There shall be a very deep revelation tonight. Not the norm, not the regular revelation. But Jehovah himself will sit down and will open your eyes to see the deep and secret things you need to know. There shall be great revelation. There shall be great revelation. There shall be great revelation. Father, we return all the glory to you. We return all the glory to you. We return all the glory to you. Thank you, precious Father. For everyone watching us online, both on Instagram and Facebook, I'd like you to stay in this attitude, stay in this mode. Don't leave his presence. The secret place is the most important place to be.
The secret place is the most important place to spend most of your time. I don't want you to just go offline and just forget about it. There shall be deep revelations. Thank you, everlasting Father. Somebody lift your voice and bless Jesus.